Hallelujah. Ẹ kúrọ̀lẹ́, káàbọ̀ sórí ètò Àwárí. Orúkọ mi náà ni Spirit Philip Ọmọkànyí. Orúkọ mi ò yí padà. Inú mi tún dùn láti wà níwájú wa ní ìrọ̀lẹ́ tòní nítorí pé mo mọ̀ pé Ọlọ́run tún ti ṣe tán àti tútù ayé àwọn ènìyàn kan sílẹ̀. Nínú ètò Àwárí yìí láti máa ń ṣe àwárí àwọn ohun tí Jésù Kristi ti pèsè fún gbogbo ẹ̀dá ènìyàn, ẹ̀dá alààyè tó wà lórílẹ̀ ayé yìí, èyí tí ó tí ẹ̀yin jẹ́ ọ̀kan nínú ẹ̀, tèmi náà jẹ́ ọ̀kan nínú wọn. Ẹ̀yin tá a bá gbàgbé, ní bí ọ̀sẹ̀ bíi 3 sẹ́yìn láti bẹ̀rẹ̀ sí ní ṣe àwárí lórí ẹni tá à ń pè ní Ẹ̀mí Mímọ́ gangan, pé ta ni Ẹ̀mí Mímọ́, irú èèyàn wo ni Ẹ̀mí Mímọ́ jẹ́, irú iṣẹ́ wo dẹ̀ ni Ẹ̀mí Mímọ́ ń ṣe. Tí ẹ bá gbàgbé, nígbà tá a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ nípa Ẹ̀mí Mímọ́, a jẹ́ kó yé wa wípé Ẹ̀mí Mímọ́ náà ni Jésù Kristi, Ẹ̀mí Mímọ́ náà ni Ọlọ́run. So Ẹ̀mí Mímọ́, Jésù Kristi àtọlọ́run ń ṣe èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n wà tí kálukú ń ṣe tiẹ̀ rárá. A jẹ́ kó yé wa pé ẹnìkan náà ló ń jẹ́ gbogbo orúkọ wọ̀nyí, wípé Jésù Kristi ni Ọlọ́run tó wá gẹ́gẹ́ bí àwọ̀ ènìyàn láti wá ṣe kí ni o, láti wá kú ikú tó yẹ kí ènìyàn kú nítorí ẹ̀ṣẹ̀. Ìdí nìyí tí Jésù Kristi tó fi wá, tá a fi rí pé nípasẹ̀ agbára Ẹ̀mí Mímọ́, ìyẹn ni pé nípasẹ̀ agbára ńlá tó fi jẹ́ Ọlọ́run, nítorí Ọlọ́run náà ni yóò máa jẹ́, ó fi jí ara ẹ̀ dìde ní ọjọ́ kẹta nípasẹ̀ agbára Ẹ̀mí Mímọ́, tó sì fi ṣeé ṣe fún gbogbo ènìyàn lónìí láti lè ní ìyè àìnípẹ̀kun. Ìyẹn ni pé tán bá wá gbàgbọ́ pé Jésù ti kú fún wọn, pé kò yẹ káwọn náà kú, pé àwọn náà wá ní ìyè àìnípẹ̀kun, wọn ò ní kú mọ́. Ìyẹn ni pé wọ́n á ré ikú kọjá. Ìwàásù ìyìnrere yìí náà là ń wà fún gbogbo ènìyàn lónìí yìí. Ní ìrọ̀lẹ́ yìí, a ó tún máa tẹ̀síwájú pé kí ni iṣẹ́ tí Ẹ̀mí Mímọ́ ń ṣe. A dẹ̀ bẹ̀rẹ̀ nípa iṣẹ́ tí Ẹ̀mí Mímọ́ ń ṣe láti bí ọ̀sẹ̀ 3 báyìí. À ń wò nínú Bíbélì wa níbi tá à ń lò ní ìwé Jòhánù bẹ́yẹn. Ó jẹ́ kó yé wa pé iṣẹ́ Ẹ̀mí Mímọ́ pín sọ́nà mẹ́ta. Ó ní ó wá láti wá kọ́ wa, láti wá kọ́ wa ní àwọn nǹkan mẹ́ta. Ìyẹn ni pé kó lè kọ́ wa nípa ìtumọ̀ ẹ̀ṣẹ̀, kó kọ́ wa nípa ìtumọ̀ òdodo àti ìdájọ́. A dẹ̀ ti ṣe àwárí lórí àwọn nǹkan méjì nínú mẹ́tẹ̀ẹ̀ta yìí. A jẹ́ kó yé wa pé iṣẹ́ Ẹ̀mí Mímọ́ ni láti fi òye yé àwọn ènìyàn nípa ẹ̀ṣẹ̀, wípé ẹnikẹ́ni tí ò bá ti gbàgbọ́ nínú Jésù Kristi, ẹni bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Ọlọ́run rí gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ wípé Jésù ti kú tó sì jíǹde lọ́jọ́ kẹta, ìyẹn ni pé irú ẹni bẹ́ẹ̀ ti gbà wípé a ti ṣe ìdájọ́ ẹ̀ṣẹ̀ òun, a ti ṣe ìdájọ́ àìrékọjá òun. Lóòótọ́ ó lè jẹ́ ẹlẹ́ṣẹ̀, lóòótọ́ ó lè máa ṣe àwọn nǹkan búburú, ṣùgbọ́n ìdájọ́ tó ń dúró dé àti fi dá Jésù lẹ́jọ́. Ìgbàgbọ́ rẹ̀ nínú Jésù Kristi ni ò ní jẹ́ kóun náà gba ìdájọ́ mọ́. Hallelujah. So àwọn nǹkan wọ̀nyí ni a ti wò ní àwọn àwárí tá a ti ṣe sẹ́yìn, àti jẹ́ kó yé wa pé iṣẹ́ Ẹ̀mí Mímọ́ nínú ayé lónìí òun ni láti máa fi òye yé àwọn ènìyàn wípé ẹ̀ṣẹ̀ kan tó ń gbé àwọn èèyàn lọ sí ọ̀run àpáàdì òun ni ẹ̀ṣẹ̀ àìgbàgbọ́. Ẹnikẹ́ni tí ò bá ti gbàgbọ́ nu Jésù Kristi wípé Jésù Kristi kú ó sì jíǹde lọ́jọ́ kẹta, irú ẹni bẹ́ẹ̀ ó ń sọ wípé ikú àti àjíǹde Jésù kò tó fún un, pé òun fúnra òun fẹ́ dá ikú tòun kú, nítorí ikú tó yẹ kó kú ni Jésù kú. Ṣùgbọ́n gbà tá a bá wá wàásù fún gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi, tí ẹni bẹ́ẹ̀ sọ pé rárá, òun ò gbàgbọ́ nínú Jésù kankan o, ìtumọ̀ ẹ̀ ni pé òun fúnra ẹ̀ fẹ́ lọ dojúkọ ikú tí Jésù ti gbà kú fún. Ìyẹn wá jẹ́ ikú ẹlẹ́ẹ̀kejì fún ẹrú ẹni bẹ́ẹ̀. Tiwa ò ní rí bẹ́ẹ̀ lórúkọ Jésù, nítorí Ọlọ́run ti pèsè ìyè àìnípẹ̀kun fún gbogbo ènìyàn. Mo máa ń sọ, mo ní ìyè àìnípẹ̀kun kò ń ṣe fún àwọn Kìrìsìtẹ́nì nìkan. Ìyè àìnípẹ̀kun wà fún gbogbo ènìyàn. Kò eléyìí ò sọ̀rọ̀ pé ẹ̀sìn báyìí ni mò ń ṣe àbí ìlú báyìí ni wọ́n bí mi sí. Jésù ò kú fún Kìrìsìtẹ́nì, ó kú fún gbogbo ènìyàn pé kí ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kí ó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. A dẹ̀ tún jẹ́ kó yé wa ní ọ̀sẹ̀ tó kọjá iṣẹ́ tí Ẹ̀mí Mímọ́ ń ṣe gẹ́gẹ́ bí òdodo. Ó ń kọ́ wa, ó ń jẹ́ kí òye yé wa nípasẹ̀ òdodo. Ẹ jẹ́ ká tún lọ sí ẹsẹ̀ Bíbélì yìí kó tó di pé a tẹ̀síwájú, ká tó lọ sí abala òkè lọ́hùn tá ó tún máa fi orin yin Ọlọ́run. Ẹ jẹ́ ká wo ìwé Jòhánù orí 16, orí 16. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 8. Ó ní nígbà tí ó bá sì dé, yóò fi òye yé aráyé ní ti ẹ̀ṣẹ̀ àti ní ti òdodo àti ní ti ìdájọ́. Ní ti ẹ̀ṣẹ̀, nítorí wọn kò gbà mí gbọ́. Ní ti òdodo, nítorí èmi ń lọ sọ́dọ̀ Bàbá, ẹ̀yin kò sì rí mi mọ́. Ní ti ìdájọ́, nítorí tí a ti ṣe ìdájọ́ aládé ayé yìí. Hallelujah. Èyí gan ni ohun táwọn máa ṣe àyẹ̀wò rẹ̀ lónìí, wípé báwo ni Ẹ̀mí Mímọ́ ṣe ń fi òye yé wa ní ti ìdájọ́. Èyí tó wá pín sí oríṣiríṣi ọ̀nà. Nígbà tá a bá padà bọ̀ láti abala orin àti ìyìn, a ó tún máa tẹ̀síwájú. Ẹja kọjá lọ sóde lọ́hùn kájọ yin Ọlọ́run papọ̀.
Yeah. Come on, can you say, "Welcome, Holy Spirit"? Holy Spirit, we welcome you. Holy Spirit, we welcome you. Come, sweet Spirit, come. Come, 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 Almighty One. Oh, come, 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 come. There's something wonderful about welcoming Him. Wá, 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 Ẹ̀mí Mímọ́. Wá, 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 alágbára. Oh, wá, oh, wá, wá, oh, wá. Wow, wow, wow. It's a simple song. You can join us as we sing it. Say, Holy Spirit, come. Oh, wow, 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 wow. Sing it again. Wow, wow.
Him and welcome him here. Oh, you're welcome here, sweet Spirit of the living God. Oh, Ranaso Roseste Cabrados.
Hallelujah, hallelujah. Kò sí ohun tó dàbí kí èèyàn ti ní ìmọ̀lára ẹ̀mí mímọ́ ní pẹ̀lú rẹ̀ ní gbogbo ọjọ́ àti ní gbogbo ìgbà, gẹ́gẹ́ bí orin yẹn ṣe sọ. Ẹ kí wá ní ìwàláàyè ẹ̀mí mímọ́, kí ló ń ṣe nínú ayé wa? Ìkẹta yẹn náà làá tún máa tẹ̀síwájú nínú rẹ̀ lónìí. Kí ni iṣẹ́ tí ẹ̀mí mímọ́ ń ṣe nínú ayé wa gangan? Ó ní tẹ́ bá wo ibi tá a kà lẹ́ẹ̀kan ní ẹsẹ̀ 10, ó ní ní ti òdodo, nítorí èmi ń lọ sọ́dọ̀ Bàbá, ẹ̀yin kò sì rí mi mọ́. A jẹ́ kó yé wa ní ọ̀sẹ̀ tó kọjá wípé ẹ̀mí mímọ́ ló ń fi òdodo wa hàn, wípé òdodo wa wà nù Kristi Jésù. Ó ń kọ́ wa wípé òdodo, nítorí Jésù Kristi ò sí pẹ̀lú wa pẹ̀lú ojúkorojú pé à ń rí, à ń fọwọ́ kàn gẹ́gẹ́ bí ìgbà tí Jésù ń sọ̀rọ̀ níbí, ṣùgbọ́n ó wà pẹ̀lú wa nípasẹ̀ ẹ̀mí mímọ́ tó ń gbénu wa. Ìdí nìyẹn tá a fi jẹ́ olódodo níwájú Ọlọ́run, nítorí ìgbàgbọ́ wa nínú Jésù mú wa jẹ́ olódodo, pé àwa ti wà nínú Jésù Kristi, pé Jésù Kristi wa ti di olódodo. Àwọn iṣẹ́ tí ẹ̀mí máa ń ṣe ní lónìí, àwa tẹ̀síwájú. Ó ní ní ti ìdájọ́, nítorí a ti ṣe ìdájọ́ aládé ayé yìí. Ta ni aládé ayé yìí? Èṣù náà ni. Bíbélì jẹ́ kó yé wa nígbà tí èṣù wá bá Jésù tó ń dán wò, ó ní wípé tí ìwọ bá lè forí balẹ̀ fún mi, ó ní gbogbo àwọn nǹkan tó wà nínú ayé yìí ni èmi ò fi fún ẹ, nítorí pé a ti fi fún mi. Ẹjọ́, ta ló fi fún ènìyàn? Èṣù ò ní agbára kankan, èṣù ò ní ohunkóhun bí kò ṣe eléyìí tí ènìyàn gbélé lọ́wọ́. Nǹkan kan náà yìí ni Jésù Kristi gbà padà lọ́wọ́ èṣù tó gbélé wa lọ́wọ́. Òun ló ṣe ń sọ ń bí, ó ní wípé gẹ́gẹ́ bí aládé, ó ní ní ti ìdájọ́, nítorí a ti ṣe ìdájọ́ aládé ayé yìí. Ìyẹn ni pé gbogbo nǹkan tí èṣù fi ń jẹ gàba lórí ènìyàn, a ti gbà kúrò lọ́wọ́ ẹ̀ nítorí a ti ṣe ìdájọ́ fún un. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lónìí sì wà lábẹ́ ìdè Sàtánì, ó sì wà lábẹ́ ìdè òkùnkùn, nítorí wọn kò mọ ohun tí a ti pèsè fún wọn. Ó kàn dàbí ọmọ ewúrẹ́ téèyàn so kalẹ̀ sójú kan ni. Tí ewúrẹ́ yẹn bá ti sá sá, tó sá lọ́jọ́ kìíní, tó sá lọ́jọ́ kejì, tó sá lọ́jọ́ kẹta, bóyá filẹ̀ fún bí ọ̀sẹ̀ 2 àbí oṣù 3, tó ti sá káàkiri, tó rí pé okùn yìí, ibi tó dé ni òun ò lè sá kọjá bẹ́ẹ̀. Ṣe rí bẹ́ẹ̀, tú okùn yẹn kúrò lọ́rùn rẹ̀, kò lè kọjá ibi ojú kan yẹn, torí ó ti gbà, ó ti dán wò ní àìmọye ìgbà tí ò ṣiṣẹ́ pé òun ò lè bọ́. Ibi tí ìṣòro gbogbo ènìyàn wà lónìí, òun la ṣẹ̀ṣẹ̀ dé. Ó ní ní ti ìdájọ́, nítorí tí a ti ṣe ìdájọ́ aládé ayé yìí, a ti ṣe ìdájọ́ aládé ayé yìí. Ṣe rí, kò sí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa ń sọ pé èṣù lágbára, kò ní ìgbàlà. Wọ́n máa ní èṣù lágbára, kò ní ìgbàlà. Ṣé kí n sọ fún wa ní tòótọ́, èṣù ò ní agbára, kò dẹ̀ ní ìgbàlà, ṣùgbọ́n ó ní àrékérekè. Ibi tí agbára ẹ̀ wá wà nìyẹn, torí ẹnikẹ́ni tó bá lọ́gbọ́n náà alágbára ni. Ọgbọ́n ojú ọgbọ́n ni mo sọ, wọ́n ní ọgbọ́n ju agbára lọ. Bẹ́ẹ̀ ni, nítorí èèyàn tó bá ní ọgbọ́n àrékérekè, ó lè gbé alágbára ṣubú. Ihun tó ń ṣẹlẹ̀ nínú ayé ọmọ Ọlọ́run lónìí léni tá à ń rí nìyẹn. Lóòótọ́, ọmọ Ọlọ́run wà, ó ní agbára ẹ̀mí mímọ́, agbára Ọlọ́run ń gbénu rẹ̀, ṣùgbọ́n èṣù sì máa pọn lójú tí òun fúnra ẹ̀ ò bá ní òye nǹkan tí a fẹ́ ṣí wa lójú sí nísìn. Ó ní nítorí ní ti ìdájọ́, nítorí tí a ti ṣe ìdájọ́. Ṣe rí ẹ, aládé ayé yìí ò ń ṣe ẹni tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa bájà. Ó jẹ́ ẹni tí a ti borí. Ó jẹ́ ejò tí wọ́n ti gé lórí, ejò tí ò lóró mọ́. Ṣùgbọ́n nítorí pé àwa ṣe ń wò ó pé ejò mà ní kinní yìí, ó má lè ṣàyàn jẹ, òun náà wá ń búramúramù, ó ń halẹ̀ bí ẹni wípé kinní yẹn ṣì wà lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n ní tòótọ́, kí ni o, a ti ṣe ìdájọ́ fún un. Kò sí agbára kankan lọ́wọ́ Sátánì, kò sí agbára kankan lọ. Bíbélì ni pé gbogbo agbára láyé àti lọ́run, ọwọ́ ta ni ló wà? Ọwọ́ Ọlọ́run ló wà. Ẹ̀jọ̀, agbára èwo ni èṣù wa ń lò? Ṣé Ọlọ́run ń yá èṣù lágbára ni? Rárá. Ṣùgbọ́n àrékérekè, ẹ má gbàgbé Ádámù, ènìyàn àkọ́kọ́. Báwo ni èṣù ṣe gba agbára yìí lọ́wọ́ rẹ̀? Nípasẹ̀ àrékérekè. Ó wá bá, ó ní pé ṣé wọ́n ní kẹ́ má jẹ èso ìnira o? Ó ní wọ́n ní, ó ní pé a lè jẹ gbogbo ẹ̀, ṣùgbọ́n eléyìí tó wà, ó ní ká má tiẹ̀ fọwọ́ kàn yẹn ni. Àà, kí ni kẹ́ má fọwọ́ kàn kẹ́? Ó ní kí ló wà ń bẹ̀? Ó gbà kó jẹ́, kò sí nǹkan kan bẹ̀. Kí ni nǹkan tí èṣù lò fún bẹ́ẹ̀? Èṣù òdédé wá kó ní pé ó yá, lọ jẹ kíní yẹn láéláé. Èṣù gbọ́gbára lé kó bẹ̀rẹ̀ sí ní máa bí bá ṣe máa ń wò fíìmù yẹn tó ń halẹ̀ hehe. Rárá, èṣù kan wà nínú èrò ọkàn ẹ̀. Ibi tí agbára òkùnkùn wà, òun ni inú ọkàn wa. Tí ọkàn wa bá lè wá sínú òye yìí pé a ti dá èṣù lẹ́jọ́, Tí torí ọ̀pọ̀lọpọ̀ wa, mo gbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa lónìí, ìdí tí a kì í fi ń gbàdúrà ni pé a rò pé ẹlẹ́ṣẹ̀ ni wá. Fún ìdí èyí, a kì í gbàdúrà fún ìgbà púpọ̀, torí a máa sọ pé èmi ẹlẹ́ṣẹ̀, ṣọlọ́ máa ń gbàdúrà mi. Irọ́, irọ́. A ti ṣàwárí ẹ̀ ní àwọn àwárí tó kọjá pé Ọlọ́run ò rí wa gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Ìdí nìyẹn tí Bíbélì ṣe sọ ní ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 1, ó ní kò sí ìdálẹ́bi nísinsìnyí fún ẹnikẹ́ni tó bá wà nù Kristi. Èṣù lè wá rán wa létí nígbà tá a bá fẹ́ gbàdúrà pé àṣé ó ti gbàgbé ìwọ tó ṣe kíní kan, ìwọ tó ẹ rán èṣù létí, kẹ́ sọ fún pé kò sí ìdálẹ́bi nísinsìnyí, nítorí agbára òkùnkùn ó sòdo sínú àìmọ̀kan wa, ó sòdo sínú àìní ìmọ̀ irú èèyàn tá a jẹ́ nu Kristi. Tá a bá mọ̀ pé a ti ṣe ìdájọ́ ẹ̀mí òkùnkùn lóòótọ́ pé a ti ṣe ìdájọ́ rẹ̀, ṣùgbọ́n tí àwa fúnra wa ò bá mọ̀, àwọn ẹ̀mí òkùnkùn yìí wọ́n mọ̀ pé a ò mọ̀. Ìdí nìyẹn tí wọ́n fi ń jẹ gàba lórí ayé wa. Ìdí nìyẹn tẹ́ fi máa rí odidi ọmọ Ọlọ́run, wọ́n á ní àjẹ́ pa. Kí nìdí? Kí nìdí tí àjẹ́ fi lè pa ọmọ Ọlọ́run? Ṣé àjẹ́ lágbára ju ọmọ Ọlọ́run? Rárá, ṣùgbọ́n ọmọ Ọlọ́run yẹn ò mọ irú èèyàn tó jẹ́. Ó kàn dàbí ọmọ ọba tó ń rìn láàrin ìgboro tó ń tọrọ owó ni, nítorí kí ni? Kò mọ irú ènìyàn tó jẹ́. Ẹ̀jọ̀ nígbà tẹ́yìn náà bá ń lọ nígboro tẹ́rọ́dẹ́rọ́ ọmọ kékeré tó ń tọrọ káàkiri, ṣẹ́yìn náà ní wò pé irú ọmọ wo lélẹ̀? Bó tiẹ̀ jẹ́ ọmọ ọba, tí òun fúnra ẹ̀ ò bá mọ irú èèyàn tó jẹ́, àwọn èèyàn máa ṣe báṣubàṣu. Bẹ́ẹ̀ ni ìgbésí ayé ọmọ Ọlọ́run ṣe rí lónìí. Àwa fúnra wa a gbọ́dọ̀ ní òye irú èèyàn tá a jẹ́ nínú Kristi. Ẹ jẹ́ ká wo ìwé Àìsáyà. Ẹsẹ̀ kan wà tá a máa ń kà, ṣùgbọ́n tá a máa ń kà sí ọ̀nà mìíràn. Mo fẹ́ ṣí ojú wa sí nǹkan kan lónìí. Ìwé Isaiah 54 verse 17. Ó ní kò sí ohun ìjà tí a ṣe sí ọ tí yóò lè ṣe ọ ní nǹkan. Kàyíǹpa àlíkò fremenzo peri mandolia. Torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ni ò mọ òtítọ́ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ló sì gbà pé tóun bá ń kọjá lọ nígboro, tí ẹnìkan bá wá halẹ̀ mọ́ tó ní à ìwọ màálù ẹ lóògùn, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run á sì sá kúrò níbi tán ẹ̀. Á ní àmọ́rú agbára tó ń lò. Kò sí agbára kankan níbì kankan bí kò ṣe agbára Jésù Kristi. Ṣùgbọ́n ṣe rí kíní yìí ò kì í ṣiṣẹ́ fún ẹnikẹ́ni tí ò bá mọ̀, tí ò bá ní òye nǹkan tá à ń sọ yìí. Bíbélì jẹ́ kó yé wa, ó ní kò sí ohun ìjà tí a ó ṣe sí ọ tí ó lè ṣe tó lè ṣe nǹkan, àti gbogbo ahọ́n tí ó dìde sí ọ ní ìdájọ́ ní ìwọ yóò dá lẹ́bi. Ọlọ́run kọ́ ló máa dìde àti dá lẹ́bi. Ibi tí mò ń lọ gangan nìyẹn. Ó ní èyí ni ogún àwọn ìránṣẹ́ Olúwa, láti ọ̀dọ̀ mi ní òdodo wọn ti wá, ní Olúwa wí. Ọlọ́run fúnra ẹ̀ ló sọ bẹ́ẹ̀. Ó ní èmi gangan mo pè wọ́n ní olódodo. Kò sí ohunkóhun tá a ṣe lòdì sí wọn àbí ahọ́n kan tó dìde lòdì sí wọn. Ó ní àwọn fúnra wọn, ìyẹn ẹ̀yin tẹ́ gbàgbọ́ nu Jésù Kristi, ẹ̀yin tẹ́ ń gbé ẹ̀mí mímọ́ káàkiri, ó ní ẹ̀yin gangan ni ẹ ó dá wọn lẹ́bi. Kà ìgàrà máa sọ sí ẹ. So nígbà tí ẹ̀mí òkùnkùn tàbí èṣù bá wá nínú ọkàn wa, tàbí nǹkan kan ṣẹlẹ̀ nínú ìgbésí ayé tá wá rí tán wá nígbà wọ́n fẹ́ fi agbára ẹ̀mí òkùnkùn, Bíbélì jẹ́ kó yé wa pé kò sí ohunkóhun tí wọ́n ṣe tó lè bá àwa ṣiṣẹ́, nítorí àwa ń gbé nínú ìjọba tó ga ju gbogbo ìjọba lọ. Ṣé agbára òkùnkùn wà ní? Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n fún ọmọ Ọlọ́run ṣó wà? Rárá. Kí nìdí? Nítorí ọmọ Ọlọ́run ń gbé ní ìpele tó lágbára ju gbogbo ohun tó wà ní ayé yìí lọ. Kí dẹ̀ ní agbára òkùnkùn? Agbára òkùnkùn ní àìmọ̀ ènìyàn. Ènìyàn tí ò bá ti mọ̀ wípé a ti gba agbára kúrò lọ́wọ́ òkùnkùn, a dẹ̀ ti a ti dì í lọ́wọ́, a ti ń dúró de ijọ́ tó ń fúnra ẹ̀ máa wá gbà á, irú ẹni bẹ́ẹ̀ ni ẹ̀mí òkùnkùn máa ń bá jìjàkadì. Ǹjẹ́ ẹ ti rí ẹ̀mí òkùnkùn kó máa bá Jésù jàjàkadì? Láíláí, kò ṣeé ṣe. Látọ̀ ọkàn tán bá ti rí, wọ́n á ti máa pariwo, àfiwálẹ̀ o, máa lọ o. Kí ni ìdí? Nítorí wọ́n mọ̀ wípé Jésù jẹ́ ẹni tó mọ irú èèyàn tó jẹ́. Nǹkan kan náà tó ṣe Jésù yìí ṣẹlẹ̀ ní ayé àwọn àpọ́stélì. Kẹmọ́ rò pé bí àṣebí Jésù ni, àṣẹ Jésù kọ́ lọ́lọ́run ni. Jésù òun ni àwòkọ́ṣe irú èèyàn tá a jẹ́. Bíbélì jẹ́ kó yé ọ ní bí ó ti rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwa ṣe rí nínú ayé. Bí Jésù ṣe rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwa ṣe rí nínú ayé. Tá a bá wá pera wa ní ọmọ Ọlọ́run, tá a bá wá pera wa ní Kìrìsìtẹ́nì, tá a bá pera wa ní onígbàgbọ́ pé a gbàgbọ́ nù Jésù Kristi, Bíbélì ní kò sí ohun ìjà kan tí a ṣe sí wa tí ó lè ṣe wa níbi.
Ìdí nìyẹn tó fi sọ, ó ní àmì wọ̀nyí ni wọ́n máa bá àwọn tí ó gbàgbọ́ lọ, ní orúkọ mi wọ́n á máa lé ẹ̀mí òkùnkùn jáde. Ó ní wọ́n á mú nǹkan olóró, kò ní ṣe wọ́n níbi. Nítorí ẹnikẹ́ni tó bá ti di onígbàgbọ́ kò ń ṣe ènìyàn lásán mọ́, kò ń ṣe ènìyàn tó dàbí àwọn ènìyàn tó wà ní ayé rárá. Àwọn tí Jésù Kristi pèsè fún wa nínú ìyè àìnípẹ̀kun ó kọjá pé èní ni Sunday, à ń lọ ṣọ́ọ̀ṣì, àwa ti parí, à lọlé, tó bá di Monday à lọ bí iṣẹ́. Rárá rárá, ṣe rí ìgbésí ayé Kristẹni kọjá bẹ́ẹ̀. Ìgbésí ayé Kristẹni ni pé níbi tá a wà, nígbà tá a wà ń bẹ̀, ní gbogbo ìgbà, káwa fúnra wa ká máa fi ògo Ọlọ́run hàn, ká máa fi ògo Ọlọ́run hàn, káwọn ènìyàn lè wo ayé wa kán ní àá, ṣé Ọlọ́run náà lẹ̀ ìwọ náà dẹ̀ mọ̀ báyìí? Àwọn èèyàn gbọ́dọ̀ rí, wọ́n gbọ́dọ̀ wo ìgbésí ayé wa. Bíbélì ni pé nígbà tí àwọn Farisí, nígbà tí wọ́n kan Jésù mọ́ igi, ó ní Farisí kan wò ó dẹ̀ súnmọ́, ó ní lóòótọ́ ọmọ Ọlọ́run ni. Ṣé nígbà yẹn wọ́n ń ba jìjàkadì, wọ́n ní wọn ò gbà wípé ọmọ Ọlọ́run ni Jésù, ṣùgbọ́n nínú ọkàn wọn lọ́hùn wọ́n mọ̀. Ṣé rí, a lè máa gbé ìgbésí ayé wa lónìí, wọ́n lè máa fi wá ṣe yẹ̀yẹ́, ṣùgbọ́n nínú ọkàn wọn lọ́hùn wọ́n mọ̀ pé ayé tiwa yàtọ̀ sí wọn, sí tiwọn. Àwa là mọ irú èèyàn tá a jẹ́ nu Kristi. Ìdí nìyẹn tí ó fi sọ pé Jésù Kristi gẹ́gẹ́ bí ẹ̀mí mímọ́ tó ń gbénu wa, iṣẹ́ tí ẹ̀mí mímọ́ ń ṣe òun ni láti fi òye yé wa nípasẹ̀ ìdájọ́. Nítorí kí ni? A ti ṣe ìdájọ́ alákòóso ayé yìí, a ti ṣe ìdájọ́ èṣù. Ṣe rí èṣù bó ṣe wà yẹn, kò ní nǹkan kan mọ́, ìdájọ́ ló ń dúró dè. Ìdí nìyẹn tó fi ń fi àrékérekè fa oríṣiríṣi ènìyàn lónìí, torí mọ̀ pé àwọn ènìyàn ò mọ̀, àwọn èèyàn ò ní òye àwọn ènìyàn, irú èèyàn tán jẹ́ àti irú nǹkan tí Jésù ti ṣe fún wọn. Ṣùgbọ́n ìjọ́ tí ẹ̀yin bá ti mọ òtítọ́, tẹ́yin náà ti mọ̀ lónìí, ó ní ìjọ́ tẹ́ bá ti mọ òtítọ́ yìí, ẹ̀yin yóò di òmìnira. Ẹnìkan wà tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, àìsàn kan wà tẹ́ ti ń bá yí láti bí ọdún 7, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, ìlera ti dé bá àgọ́ ara yín. Ẹ lè pè mí sórí àwọn nọ́mbà wọ̀nyí kí n lè ní ẹ̀rí ìdánilójú. Tó bá dẹ̀sọ̀ tó ń bọ̀, a ó sọ fún àwọn ènìyàn bó bá ṣe jẹ́. Nítorí kí ni? Agbára tó dè yín mọ́lẹ̀ òun ni nǹkan tó tẹ́ ń gbọ́ yìí tó ń tú yín sílẹ̀ báyìí. Kò sí nǹkan kan tó dè yín mọ́lẹ̀ ju wípé ẹ kò mọ̀ wípé agbára tó ju gbogbo agbára lọ ó ń gbénu yín. Ṣùgbọ́n lónìí ẹ ti mọ̀, ẹ ti rí, nítorí kò sí ohun ìjà tí a ó ṣe sí yín tí yóò ṣe yín ní nǹkan. Eléyìí tó ń ṣe yín nìkan ni àwọn eléyìí tẹ́yin ò mọ̀ pé kò yẹ kó ṣe yín ní nǹkan. Hallelujah. Iṣẹ́ ẹ̀mí mímọ́ òun ni láti kọ́ wa, òun náà dẹ̀ ló tuntun kọ́ wa báyìí wípé a ti ṣe ìdájọ́ alákòóso ayé yìí. Nínú ayé yìí alágbára kan ló wà. Alágbára kan yìí dẹ̀ ni Jésù Kristi. Alágbára kan yìí dẹ̀ ni ẹnikẹ́ni tí Jésù Kristi bá ti ń gbé nínú rẹ̀. Tí Jésù bá ń gbénu yín, ẹ̀yin gangan ni alágbára tó wà nínú ayé yìí, kì í ṣe èṣù. Kò sí agbára kankan níbì kankan tó tó agbára Jésù Kristi. Ṣùgbọ́n ọmọ Ọlọ́run tí ò bá ti ní òye yìí, kí wá ṣe pé ká ní òye nìkan, ọmọ Ọlọ́run tí ò bá ti gbàgbọ́, torí ọ̀pọ̀lọpọ̀ ló pera wọn ní ọmọ Ọlọ́run lónìí tí wọn kò gbàgbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló sọ pé àwọn jẹ́ Kìrìsìtẹ́nì ṣùgbọ́n wọn ò gbàgbọ́ nu Jésù Kristi. Báwo la ṣe mọ ọmọ ẹni tó gbàgbọ́? Ọ̀pọ̀lọpọ̀ ni ò gbà pé lóòótọ́ agbára kan tó wà láyé òun ni agbára Jésù Kristi. Ọ̀pọ̀lọpọ̀ sì gbà wípé nínú ilé wọn olóró tán máa ń ṣe, wọ́n dẹ̀ pera wọn ní onígbàgbọ́ o, wọ́n á dẹ̀ sì tún lọ ṣòro. Kí nìdí? Nítorí wọ́n bẹ̀rù agbára tí wọ́n rò pé ó wà níbẹ̀ nígbà tí ó jẹ́ pé kò dẹ̀ wá ságbára kankan bẹ̀. Ṣùgbọ́n nítorí ìbẹ̀rù wọn, agbára yìí wọ́n ti fún irú nǹkan tí bí èṣù ṣe gba agbára lọ́wọ́ Ádámù nìyẹn. Ìbẹ̀rù àti àìgbàgbọ́ àti àìní ìmọ̀. Èṣù wá bá Ádámù, ó wá sọ fún un, èṣù wá bá Éfà, Ádámù kọ́ ló wá bá, ó sọ fún un, tó bá dẹ̀ jẹ́ kó sí nǹkan tá a ṣẹlẹ̀ o, bó ṣe máa ń wá sínú ọkàn wa ni. Ó ní àwọn ní ẹ fi ti Késárì fún Késárì. Jésù ò sọ pé kẹ́ ẹ ṣe ìrúbọ tàbí kẹ́ ẹ bọ̀rìṣà, ó ní ẹ fi ti Késárì. Kí ni Késárì? Kí ni ti Késárì? Owó orí ni Jésù ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ti wá yí sí nǹkan mi lónìí. Rárá, Jésù ò sọ pé kẹ́ ẹ bọ̀rìṣà, torí agbára kan péré ló wà ní ayé yìí. Agbára òun ni agbára Ọlọ́run. Agbára yìí ó dẹ̀ wà nù Jésù Kristi nìkan. Hallelujah. So ẹ̀mí mímọ́ ń jẹ́ kó yé wa wípé agbára kan ṣoṣo ló wà, nítorí tá bá rí ẹnikẹ́ni tó ń jẹ́ aládé ayé yìí, a ti ṣe ìdájọ́ rẹ̀. A ti ṣe ìdájọ́ rẹ̀. Nígbà tí Jésù kú, Bíbélì ni ó lọ sí ìsàlẹ̀ òkú, ó ní ikú oró rẹ̀ dà, ó ní ìsà òkú ìṣẹ́gun rẹ̀ dà.
Ó gbé ikú mì ní ìṣẹ́gun. Gbogbo agbára òkùnkùn, gbogbo ẹ̀ pátápátá ló gbà. Ó wá, kì í ṣe pé ó wá gbà tó ń lò fúnra ẹ̀, ó gbé ilé wa lọ́wọ́. Agadi zapari azonde, pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kí wọ́n bá kú, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Ìyè àìnípẹ̀kun kì í ṣe pé à ń lé ọ̀run. Ìyè àìnípẹ̀kun ní ayé Ọlọ́run nínú ọmọ ènìyàn, nínú ayé yìí àti ní ayé tó ń bọ̀. Pé nínú ayé yìí ó a lè gbé ìgbésí ayé wa gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ń gbé ìgbésí ayé ẹ̀. Yẹn ni pé nínú ayé, a gbúdọ̀ gbé ìgbésí ayé tó ń ṣàkóso lórí ohun gbogbo. Abáyẹni tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ tí ò tí ì ní ẹ̀mí mímọ́, tí ò tí ì gbàgbọ́ nínú ìyìn rere tá à ń sọ yìí, inú mi á dùn tẹ́yìn náà bá lè darapọ̀ mọ́ wa lónìí o, torí kò sí agbára kankan tó tún lè gba ẹni là ju agbára Jésù Kristi lọ. Tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa lónìí, ẹ gbọ́wọ́ lé ọkàn àyà yín, kẹ́ wí tẹ̀lé mi pé, Jésù Olúwa, mo gbàgbọ́ wípé o kú, wípé o sì jíǹde lọ́jọ́ kẹta. Láti èní lọ, mo gba ìyè àìnípẹ̀kun sínú mi. Jésù Olúwa wa, àmín. Ẹ̀yin náà ti di ọmọ Ọlọ́run nìyẹn, ẹ̀yin náà ti di aláṣeyọrí, ẹ̀yin náà ti di alágbára. Lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe gbàdúrà yẹn pẹ̀lú mi, ìyè àìnípẹ̀kun ti wọnú yín lọ, agbára Ọlọ́run ti ń gbénu yín. Ẹ̀yin náà lọ́wọ́lọ́wọ́, àwọn nǹkan tá à ń sọ, ẹ ti lè ṣe, ẹ̀yin náà ti di alágbára. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ó ní ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́, tó bá ti gbàgbọ́ yóò ní ìyè àìnípẹ̀kun. Nítorí ẹ̀yin náà ti gbàgbọ́, ẹ̀yin náà ti ní ìyè àìnípẹ̀kun. Lọ́wọ́lọ́wọ́, kò sí ohun ìjà tí a ṣe sí yín tí ó lè ṣe yín níbi. Nítorí kí ni o? Ó ní àti gbogbo ahọ́n tí ó bá dìde sí yín, bóyá a rí ẹnikẹ́ni tó dìde sí yín tó ní à ìwọ ò ní ṣe rere láyé, àbó ò ní ṣe kíní kan, àbí ẹ̀mí òkùnkùn àbí kankan wá sínú ọkàn wa tó ní pé ayé wa lè nítumọ̀. Bíbélì jẹ́ kó yé wa, ó ní wípé ní ìdájọ́ ni kí àwa, Ọlọ́run kọ́ ló máa dá wọn lẹ́, àwa la máa dá lẹ́bi, pé àwa la máa sọ padà pé irọ́, èmi ti jẹ́ ọmọ Ọlọ́run, mo lágbára lórí ohun gbogbo, mo pa á láṣẹ pé gbogbo ibi yìí mo sọ di rere. Àwa yìí, táwa fúnra wa ò bá mọ bá ṣe lè kọ méje, táwa sọ pé ọjọ́ ọjọ́ kan á dáa, ṣẹ́rí ọjọ́ ọjọ́ kan ò ní dé. Ọjọ́ ọjọ́ kan yẹn náà ni ọjọ́ táwa fúnra wa bá dìde tá a sọ pé rárá, nǹkan báyìí mi ò fẹ́, nǹkan báyìí ni mò ń fẹ́. Nítorí Ọlọ́run, Bíbélì jẹ́ kó yé wa pé ńgbà tó ń dá ayé àti ọ̀run, ó ń sọ̀rọ̀ wípé ó yá, jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó wà. Tí Ọlọ́run ò bá sọ̀rọ̀, ìmọ́lẹ̀ ò ní wà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwa náà ṣe gbúdọ̀ gbé ìgbésí ayé wa, torí bí Ọlọ́run ṣe rí, bẹ́ẹ̀ náà làwa ṣe rí inú ayé yìí. Ẹ̀yẹn nípa àwa fúnra wa la máa sọ bí ayé wa ṣe máa rí. Bá a bá dẹ̀ ṣe sọ, bẹ́ẹ̀ náà ló ṣe máa rí. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, á tún máa tẹ̀síwájú. A máa ṣàwárí nípa àwọn iṣẹ́ ẹ̀mí mímọ́ nípasẹ̀ ìdájọ́ ẹ̀mí òkùnkùn yìí. A ó sọ̀rọ̀ nípa ogun ìdílé, a ó sọ̀rọ̀ nípa ogun ìdílé bàbá àti ogun ìdílé ìyá. Ǹjẹ́ lóòótọ́ ni wọ́n lágbára lórí ayé ọmọ Ọlọ́run? Àti wípé tó bá jẹ́ pé lóòótọ́, kí ni ó yẹ kéèyàn ṣe? Tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, á máa tẹ̀síwájú, nítorí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní òye ò tí ì yé nípasẹ̀ ìdájọ́ Sátánì tí Jésù ti ṣe lórí igi àgbélébú. Tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, á tún máa tẹ̀síwájú. Àkókò ò ní gbà wá láàyè lónìí. Ó dàbọ̀, ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀.